Gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Èkó tó jẹ́ olóṣèlú ńlá nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ti ìpínlẹ̀ Èkó, Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Adéwálé, ẹni tó pè yàn mọ̀ sí Aeroland, ó mà ti bẹ̀rẹ̀ sí ní máa kọrin o, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń dáṣà, tó sì bẹ̀rẹ̀ sí ní máa tú àṣírí nípa àtọ̀nà ilẹ̀ Oòduà tó tún jẹ́ aṣíwájú náà ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó àti ilẹ̀ Yorùbá káfàtà, ìyẹn Olóyè Ìbíyínká Ọlábọ̀dé George, tó sì jẹ́ kó di mọ̀ pé àwọn ẹgbẹ́ alátakò ìní Bọ̀dé George ń ṣiṣẹ́ fún ní ìpínlẹ̀ Èkó látọdún yìí, àti pé òun gan-an ló ń gbàbọ̀dé fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Èkó. Nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ní Aeroland tó máa ná owó rẹpẹtẹ sínú ẹgbẹ́ òṣèlú PDP ló fi ẹgbẹ́ náà sílẹ̀ o, lẹ́yìn tí wọ́n lé kúrò nínú ẹgbẹ́ lórí bí wọ́n ṣe ní okòwò jẹ, tí Aeroland sì jẹ́ kó di mọ̀ pé n tó ba òun nínú jẹ́ jù ní pé òun tó ń ná owó sínú ẹgbẹ́ àti pé òun ti kọ́bọ̀ ẹgbẹ́ kò dé sí lọ́wọ́ lásìkò ètò ìdìbò ọdún tó kọjá, ìní wọn wá ń purọ́ mọ́ pé òun ná owó, òun kówó jẹ, àti pé owó tí yóò tó bílíọ̀nù 1 náírà lòun kó jẹ. Ṣẹ́gun Adéwálé ìyún Aeroland wá tú àṣírí ńlá wípé Bọ̀dé George gan-an yóò ń kó owó ẹgbẹ́ jẹ. Ó ní owó ìdìbò tí ẹgbẹ́ òṣèlú PDP fi ránṣẹ́ láti Àbújá, ó ní ọwọ́ Bọ̀dé George àtàwọn èèyàn ló dé sí. Ó ní tó wá yẹ òun lẹ́nu ni pé Bọ̀dé George ló ń gbàbọ̀dé fún PDP tí wọ́n fi ṣàṣeyọrí. Ó ní láti ọdún 1999 kò sí olùdíje fún ipò gómìnà tí ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Èkó gbé wọlé tí kò ṣe pé tó bá kù díẹ̀ kí ètò ìdìbò wáyé ìní Bọ̀dé George yóò pe àwọn ọmọlẹ́yìn ẹ̀ pé kán lọ ṣiṣẹ́ fún olùdíje ẹgbẹ́ òṣèlú kékeré míì láti fọ́ ìbò ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní Bọ̀dé George òun gan-an ló ń ṣiṣẹ́ tako PDP ní ìpínlẹ̀ Èkó tó ń gbàbọ̀dé fáwọn. Adéwálé wá kéde pé òun ti digbádìgbọ̀n, òun ti kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP, òun lọ sínú ẹgbẹ́ òṣèlú APC tó ti pè lórúkọ burúkú tẹ́lẹ̀. Kódà ó ní báyìí òun yóò gba ìlú Àbújá lọ láti lọ dọ̀bálẹ̀ fún aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, láti káwọ́ sókè pé pẹ̀lú ọdún yìí tóun ti ṣàgídí, tóun ti bá tó ti bẹ, tóun ti yarí pé òun ò lè ṣe APC, òun ti juwọ́ sílẹ̀ báyìí, òun ti gbà fọ́gà òun o. Kódà Ṣẹ́gun Adéwálé ní ìdí pàtàkì tóun tó fi fi PDP sílẹ̀ ní bó ṣe jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú APC ti fẹ́ ba gbogbo ibi tóun ti ron jẹjẹ jẹ́. Ó ní gbogbo iṣẹ́ òun, pàápàá iléeṣẹ́ Roland tóun ti ń ta àwọn tíkẹ́ẹ̀tì tí àwọn iléeṣẹ́ ọkọ̀ òfurufú, ó ní gbogbo ẹ̀ ìní ẹgbẹ́ òṣèlú APC ò jẹ́ kó ṣe dáadáa mọ́. Tó sì ní nígbà tí báǹkì òun tí wọ́n pè òun níbẹ̀ wípé kò ṣeé ṣe kóun rí owó yá mọ́ tàbí rí òun fi owó ṣe nǹkan gidi mọ́ nítorí pé àtakò látọ̀dọ̀ àwọn alágbára APC, ìlú náà wò pé àsìkò tó kó má bàa yára òun jẹ́, kó náà kó sì darapọ̀ mọ́ wọn bóun ò bá lè bá wọn. Èyún gẹ́gẹ́ báwọn olóyìnbó ṣe máa ń sọ pé if you can't beat them, you join them. Ní báyìí, Ṣẹ́gun Adéwálé ó ti tú àṣírí o nípa tọ̀nà Oòduà olóyè Bọ̀dé George. Bẹ́ẹ̀ ló sì tún kéde wípé òun ti gbà fọ́gà òun o, òun yóò sì lọ́ọ́ fi ẹnu gbolẹ̀ lọ́dọ̀ Tinubu ní ìlú Àbújá.